Àwọn ọmọlẹ́yìn Jésù Kristi ni wọ́n ti gbà níyànjú láti jí sí ojúṣe wọn àti láti tan ìyìnrere Jésù Kristi sí gbogbo ènìyàn, pàápàá jùlọ bí ìpadàbọ̀ Jésù Kristi ṣe ń súnmọ́ dẹ̀dẹ̀. Ààrẹ ìjọ Presidential Sanctuary Bible Ministry, Wòlíì Sunday Iyùnadé, ló sọ̀rọ̀ àmọ̀ràn yìí nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí apá kan nínú ìlànà tó wà fún àjọyọ̀ 30 ọdún tí ìjọ náà pé àti ìpàdé ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀kẹrìnlélógún irú ẹ̀ tó wáyé ní olú ìjọ náà tó wà ní Arárọ̀mí, Odò Ẹ̀gbọ̀ ní Ìjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Anthony Ngadunu jábọ̀ ròyìn pé àkórí ìpàdé ti ọdún yìí ní Maranatha, tí ó túmọ̀ sí Olúwa ń bọ̀. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ìpàdé pẹ̀lú àwọn oníròyìn tí wọ́n ṣe fún ayẹyẹ ìdásílẹ̀ 30 ọdún àti ìpàdé àpéjọ ẹlẹ́ẹ̀kẹrìnlélógún ti ìjọ Pentecostal Sanctuary Bible Ministry bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà níbi tí àwọn ọmọ ìjọ náà ti fi gbogbo ètò ọ̀sẹ̀ kan lé Ọlọ́run lọ́wọ́.
Empower me.
Kí ó
Revive me.
Tún mi ṣe, sọ mí jí.
Ààrẹ ìjọ náà, Wòlíì Sunday Iyùnadé, sọ pé àkòrí ìpàdé ti ọdún yìí 2026 ní Maranatha ni wọ́n mú láti fi ṣe ìrántí fún àwọn onígbàgbọ́ pé Jésù Kristi tún ń padà bọ̀ àti pé ó ṣe pàtàkì kí wọ́n máa tan ìhìnrere Jésù Kristi káàkiri, pàápàá jùlọ ní àwọn agbègbè ìgbèríko. Wòlíì Iyùnadé tún ṣàlàyé pé àwọn ètò oníranran ni wọ́n ti pèsè fún àjọ̀dún tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ ìsinmi ọjọ́ 22 oṣù kẹta ọdún yìí pẹ̀lú ìrìn ìwọ́de. Gẹ́gẹ́ bí ọ̀kan lára ojúṣe rẹ̀ sí àwùjọ, ìjọ náà pín àwọn ohun èlò ìlera sí ilé-ìwòsàn gbogbogbò ti Ìjẹ̀bú-Òde tí kò sì yọ ọgbà ìtúnwá ẹ̀dá ṣe ti Ìjẹ̀bú-Òde sílẹ̀. Olùdarí ilé-ìwòsàn gbogbogbò ti Ìjẹ̀bú-Òde, Dókítà Banjo Adéoyè, dúpẹ́ lọ́wọ́ ìjọ náà ní orúkọ àwọn ìgbìmọ̀ ìṣàkóso ilé-ìwòsàn náà fún àtìlẹ́yìn wọn. Lára ohun tó tún jẹyọ nínú ètò náà ni ṣíṣí ọ́fíìsì tuntun fún ìjọ náà àti pẹ̀lú bọ́ọ̀sì tuntun tí ìjọ náà rà láti fi polongo ìhìnrere àti ìtànkálẹ̀ ìhìnrere. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ayọ̀mídé Kòkúnmi ló ṣe àtúpalẹ̀ ìròyìn.